Dédé àsìkò yìí, ẹ káàbọ̀ sí ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn eré ìdárayá náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́. Ṣáájú, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kan-ò-jọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà lórí ẹ̀rọ ayélujára TikTok, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Germany Bayer Leverkusen ló ti sọ di mímọ̀ pé àṣeyọrí ti dé bá iṣẹ́ abẹ tí wọ́n ṣe fún agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Victor Boniface lẹ́yìn ìfarapa tó ní níbi ìpàgọ́ ìparadì ti ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles ní ìlú Abu Dhabi lọ́sẹ̀ tó kọjá. Ìgbésẹ̀ àṣeyọrí yìí ní ikọ̀ agbábọ́ọ̀lù Bayer Leverkusen kéde nípasẹ̀ ojú òpó ayélujára abẹ́yẹfò Twitter X báyìí pé àṣeyọrí ti dé bá iṣẹ́ abẹ tí wọ́n ṣe fún agbábọ́ọ̀lù Victor Boniface ní ìlú Berlin lọ́jọ́rú àná. Bákan náà ni agbábọ́ọ̀lù náà yóò máa bẹ̀rẹ̀ ìgbésẹ̀ ìpadàbọ̀ rẹ̀ sórí pápá lọ́sẹ̀ tó ń bọ̀. Ṣáájú kí ìfarapa tó dé bá agbábọ́ọ̀lù yìí ló ti ń dábí ẹdun rọ̀ bí òwe fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ Bayern Munich, Bayer Leverkusen ní orílẹ̀-èdè Germany. Agbábọ́ọ̀lù Victor Boniface ẹni ọdún 23 ni wọ́n ti sọ di mímọ̀ pé yóò máa padà sórí pápá ìgbáradì nínú oṣù kẹrin ọdún 2024. Bí ẹ kò bá gbàgbé pé nítorí ìfarapa tó dé bá agbábọ́ọ̀lù náà ló jẹ́ kí wọ́n fi ìwé pe agbábọ́ọ̀lù Terem Moffi wá sínú ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles látinú ikọ̀ agbábọ́ọ̀lù OGC Nice. Àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní orílẹ̀-èdè Brazil CBF ló ti fi ọjọ́rú àná kéde akọ́nimọ̀ọ́gbá àná fún ikọ̀ agbábọ́ọ̀lù Sao Paulo Dorival Junior gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá tuntun fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Brazil láti dóòlà ẹ̀mí ikọ̀ agbábọ́ọ̀lù náà lẹ́yìn tí wọ́n fi ìdí rẹmi níbi àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ tó pọ̀ sẹ́yìn tó fi mọ́ ìfẹsẹ̀wọnsẹ̀ tí wọ́n pàdánù sọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Argentina pẹ̀lú àmì ayò 1-0 níbi ìdíje kòmẹ́sẹ̀yọ. Ṣáájú lọ́jọ́ àìkú Sunday ní ikọ̀ agbábọ́ọ̀lù Sao Paulo ti kọ́kọ́ kéde pé akọ́nimọ̀ọ́gbá wọn Dorival Junior yóò máa fi àwọn sílẹ̀ lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Brazil. Bákan náà ni ìròyìn ti wá sọ di mímọ̀ pé àjọ CBF ni wọ́n yóò máa ṣe àfihàn akọ́nimọ̀ọ́gbá tuntun náà fún ìgbà àkọ́kọ́ ní ọjọ́bọ̀ òní ní olúùlú iléeṣẹ́ àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní orílẹ̀-èdè Brazil CBF, gẹ́gẹ́ bí àtẹ̀jáde tí wọ́n fi léde pé àdéhùn akọ́nimọ̀ọ́gbá tuntun náà ni yóò máa tẹnubọ epo lọ́dún 2026. Akọ́nimọ̀ọ́gbá tuntun fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Brazil Dorival Junior ni yóò máa gba ìfẹsẹ̀wọnsẹ̀ rẹ̀ àkọ́kọ́ pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Brazil nínú oṣù kẹta, níbi tí wọn yóò ti máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè England àti ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Spain, ìfẹsẹ̀wọnsẹ̀ tó jẹ́ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́. Bákan náà lọ ní àsìkò tó lé ní akọ́nimọ̀ọ́gbá tuntun náà tẹ́wọ́ gba iṣẹ́ akọ́nimọ̀ọ́gbá nínú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Brazil. Ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid ni wọ́n ti perégedé fún ìpele àṣekágbá fáínà ti ìdíje Spanish Super Cup lẹ́yìn tí wọ́n fi àgbá han ikọ̀ agbábọ́ọ̀lù Atletico Madrid pẹ̀lú àmì ayò 5-3 ní ìpele ikọ̀ ẹlẹ́ni mẹ́rin semi-final tó wáyé lánàá ọjọ́rú lórí pápá ìṣeré Al Awwal ní ìlú Riyadh, orílẹ̀-èdè Saudi Arabia. Níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà ni agbábọ́ọ̀lù Mendy ti kọ́kọ́ gbá góòlù kan wọlé fún ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid kí agbábọ́ọ̀lù Antoine Griezmann tó dá góòlù náà padà láti jẹ́ kí ìfẹsẹ̀wọnsẹ̀ náà wà ní àmì ayò kọ̀ọ̀kan. Ní ìtẹ̀síwájú ìfẹsẹ̀wọnsẹ̀ náà ní àfikún àsìkò ní agbábọ́ọ̀lù Joselu àti Diaz fi ọba lé àwọn góòlù tí wọ́n ti gbá wọlé sẹ́yìn láti fi ìdí àṣírí ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid lélẹ̀ láti kópa ní ìpele àṣekágbá final ti ìdíje ife ẹ̀yẹ Spanish Super Cup. Ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid ni wọn yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù tó bá jáwé olúborí láàrin ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona àti ikọ̀ agbábọ́ọ̀lù Osasuna, ìfẹsẹ̀wọnsẹ̀ tí yóò máa wáyé ní alẹ́ òní lórílẹ̀‐èdè Saudi Arabia. Bí ẹ kò bá gbàgbé pé ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona ni wọ́n gba ife ẹ̀yẹ Spanish Super Cup náà gbẹ̀yìn. Ìgbìmọ̀ ìṣàkóso fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea ló ti sọ ibi tí àwọn dé dúró nípa ti fífi ọwọ́ òsì júwe ilé fún Akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea Mauricio Pochettino. Bí ẹ kò bá gbàgbé pé akọ́nimọ̀ọ́gbá Pochettino ni wọ́n ti ń fi iná mọ́ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea látàrí bó ṣe ń fi èníkúfọ̀lá dìde pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù náà látìgbà tó ti dá ẹsẹ̀ wọnú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Láìpẹ́ yìí láàárín ọ̀sẹ̀ yìí ní ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea pàdánù sọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Middlesbrough pẹ̀lú àmì ayò 1-0 ní ìpele ikọ̀ ẹlẹ́ni mẹ́rin semi-final ti ìdíje ife ẹ̀yẹ Carabao Cup abala àkọ́kọ́, nígbà tí abala ìkejì ìfẹsẹ̀wọnsẹ̀ náà yóò máa wáyé lọ́jọ́ iwájú. Bákan náà ni ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea wà ní ipò kẹwàá lórí tábìlì ìdíje líìgì EPL. Ìgbìmọ̀ ìṣàkóso ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea ló ti wá sọ ọ́ di mímọ̀ pé ààbò tó dájú wà fún iṣẹ́ akọ́nimọ̀ọ́gbá Mauricio Pochettino, bó tilẹ̀ jẹ́ pé ó pàdánù ìfẹsẹ̀wọnsẹ̀ èyí tí wọ́n gbá gbẹ̀yìn kojú ikọ̀ agbábọ́ọ̀lù Middlesbrough. Bákan náà lọ ní àwọn sì ní ìgbàgbọ́ pé akọ́nimọ̀ọ́gbá Pochettino sì lè mú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea pèrègede fún ìdíje ilẹ̀ Yúróòpù. Lákòótán, agbábọ́ọ̀lù àná fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United àti ikọ̀ agbábọ́ọ̀lù Everton Louis Saha ló ti sọ di mímọ̀ pé àdánù ńlá ni agbábọ́ọ̀lù Jadon Sancho jẹ́ fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United láti ìgbà tí wọ́n ti rà á wọlé pẹ̀lú owó rọ̀gbọ̀rọ̀gbọ̀ látinú ikọ̀ agbábọ́ọ̀lù ikọ̀ Borussia Dortmund lọ́dún 2021. Ìròyìn eré ìdárayá ti sọ di mímọ̀ pé agbábọ́ọ̀lù náà ni yóò máa padà sínú ikọ̀ agbábọ́ọ̀lù tó ti wá, ìyẹn ikọ̀ agbábọ́ọ̀lù Borussia Dortmund, láti inú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United pẹ̀lú àdéhùn àyálò di ìparí sáà yìí lẹ́yìn ọ̀rọ̀ aáwọ̀ tó wáyé láàárín agbábọ́ọ̀lù náà àti akọ́nimọ̀ọ́gbá rẹ̀ Erik ten Hag, èyí tó mú kí wọ́n fi òfin de agbábọ́ọ̀lù náà láti má súnmọ́ ikọ̀ agbábọ́ọ̀lù àgbà ọ̀jẹ̀ Manchester United tó fi mọ́ irinṣẹ́ tí àwọn agbábọ́ọ̀lù náà ṣe àmúlò rẹ̀ fún ìgbáradì. Lákòótán, agbábọ́ọ̀lù Jadon Sancho, ẹni ọdún 23, ni ó fi ara hàn lórí pápá fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United ní ìgbà 82 pẹ̀lú góòlù 12 tó ti gbá wọlé lórúkọ ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Bákan náà, nínú oṣù kẹjọ ọdún 2023 ni agbábọ́ọ̀lù náà ti fi ara hàn gbẹ̀yìn lórí pápá fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Bí ó ti mọ rèé fún ìròyìn eré ìdárayá láti ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ ọ̀jọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, lórí ẹ̀rọ ayélujára TikTok, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn eré ìdárayá wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ní ṣe wá o. Ire ire kàbìtì.